Ìjì líle ṣọṣẹ́ londo, ọ̀pọ̀ èèyàn daláìnílé lórí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti di aláìnílé lórí látàrí ìjì ńlá kan tó jà lásìkò tí òjò rọ̀ lálẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2023 tá a wà yìí. Lára àwọn agbègbè tí ìjì líle ọ̀hún ti ṣọṣẹ́ burúkú láti rí Òkè Ìdẹ̀ra, Adégójú, Akínmárìn, Arówójayé, Àlàáfíà Táyọ̀, Olúwa ló mọ̀ ọ́n ṣe, Awólọ́pẹ́, Wẹ̀mí Akínṣọlá àtàwọn àdúgbò míì tí a kò ní lè máa dárúkọ wọn. Gẹ́gẹ́ bí ohun tá a fojú ara wa rí nígbà tá a ṣàbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, àwọn àdúgbò tí ìjì tá à ń wí yìí ti lágbára jùlọ ní Wẹ̀mí Akínṣọlá, Akínmọ̀ọ́rìn àti Adégójú. Ọ̀pọ̀ àwọn ilé, ṣọ́ọ̀bù, iléèwé àtàwọn ṣọ́ọ̀ṣì tó wà ládùúgbò mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n fara gbà nínú ìṣẹ̀lẹ̀ náà. Ṣe ni ìjì ọ̀hún ká àwọn òrùlé ilé àtàwọn ṣọ́ọ̀bù kan lọ pátápátá nígbà tó fi àwọn míì sílẹ̀ láàbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ òpó iná tó wà láwọn agbègbè wọ̀nyí ló ti wó lulẹ̀ tí àwọn wáyà orí wọn sì fọ́n káàkiri ojú ọ̀nà, léyìí tó fa súnkẹrẹ-fàkẹrẹ àwọn ọkọ̀ lálẹ́ ọjọ́ Ajé Monde àti àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́. Iṣẹ́ àṣelàágùn sì làwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn òṣìṣẹ́ ojú pópó ṣe kí súnkẹrẹ-fàkẹrẹ tó wáyé ọ̀hún tó rọlẹ̀. Ọ̀kan nínú àwọn olùgbé agbègbè náà tó kọ́kọ́ bá wa sọ̀rọ̀, Pásítọ̀ Timothy Ọlárẹ̀wájú, ní nǹkan bíi aago 8 alẹ́ kù ìṣẹ́jú díẹ̀ lòjò ọ̀hún bẹ̀rẹ̀ sí í dàálẹ̀ lálẹ́ ọjọ́ Ajé Monde, tí kò sì rọ̀ ju bí ìṣẹ́jú 10 péré lọ tó fi dá. Òjíṣẹ́ Ọlọ́run ọ̀hún ní ìjì líle ló kọ́kọ́ ṣáájú kí òjò tó bẹ̀rẹ̀ sí í rọ̀. Ó ní gbogbo ilé tó wà ládùúgbò Wẹ̀mí Akínṣọlá níbi tí ìjọ tó ń bójútó, ìyẹn Christ Apostolic Church Ọlọ́runṣògo wà ní ìjì náà fọwọ́ tọ́ pátápátá. Pásítọ̀ Ọlárẹ̀wájú ní bó tiẹ̀ jẹ́ pé apá kan òrùlé ṣọ́ọ̀ṣì náà ni ìjì ọ̀hún ká lọ, síbẹ̀ ibẹ̀ ni púpọ̀ àwọn èèyàn àdúgbò náà padà wàá sá pamọ́ sí títí tí ilẹ̀ fi mọ́ lẹ́yìn tí ìjì ti ká òrùlé ilé wọn lọ. Ẹlòmíì tó tún bá wa sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Akínkólé Ayọ̀ọ́lá, ní gbogbo òrùlé ilé alájà kan tóun ń gbé àtàwọn ṣọ́ọ̀bù tó wà láyìíká rẹ̀ ní ìjì ọ̀hún ká lọ. Ó wáá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba láti dìde ìrànlọ́wọ́ nítorí ọ̀pọ̀ dúkìá olówó iyebíye ni wọ́n ṣègbè látàrí òjò ńlá tó rọ̀ lẹ́yìn ìjì náà. Igbákejì alága ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Oǹdó, Ọ̀nàrẹ́bù Jìmí, ni wọ́n ló ti ṣàbẹ̀wò sáwọn agbègbè tí wọ́n fara gbà nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.